Bẹ̀.
Torí pé community yìí, ọ̀rọ̀ ẹ̀sìn ni wọ́n rán bẹ́ẹ̀.
Ó sì máa jọba lọ́dọ̀ wa yìí.
Tó bá sì fẹ́ jọba lọ́dọ̀ wa.
Tọ́wọ́ bá kàn ẹ́.
Tọ́ba bá kàn ẹ́.
Tó o bá jẹ́ Kírísítẹ́nì, ò lè débẹ̀ o.
Tó bá jẹ́ Kírísítẹ́nì, ó lè débẹ̀ ọ̀márùn o.
O gbọ́ mi yé?
Tó bá ti lè jẹ́ Kírísítẹ́nì, ó lè dépò ọba ní ọ̀dọ̀ wa ń bí.
O lè sún síwájú.
Ó lè sún síwájú o, márùn o.
Torí pé Jímọ̀ wa yẹn.
Torí pé Jímọ̀ wa yẹn.
Àwọn olóyè láàyè ń bẹ̀.
Àwọn olóyè wọn láàyè ń bẹ̀.
Ọba láàyè ń bẹ̀.
Ọba láàyè ń bẹ̀.
Tọ́ ẹ pé tún yídì náà ti ní.
Tó bá tún jẹ́ pé yídì náà ni.
Olóyè láàyè tiẹ̀.
Olóyè láàyè tiẹ̀ lọ́tọ̀.
Ọba láàyè tiẹ̀.
Ọba láàyè tiẹ̀ lọ́tọ̀.
Tó bá ti wá lọ wọnú ẹ̀sìn míì.
Tó bá ti wọnú ẹ̀sìn míì.
Tá a bá fi lè mọ̀ pé bẹ́ẹ̀ ló wà.
Tá a bá ti rí ẹ pé bẹ́ẹ̀ ló wà. Ó ti lọ Táwọn sí ẹ mọ́ bẹ́ẹ̀.
Wọ́n sí pé bẹ́ẹ̀ ló wà. Sáyé o.
Kò sáyè fún ẹ o, gbàgbé ẹ o.
Àwọn ẹni pé bàbá kábíyèsí yìí.
Bàbá kábíyèsí yìí.
Ìrìn àjò bí a ṣe kírun sí wọn lára yìí.
Ìrìn àjò bá ṣe kírun sí wọn lára yìí.
Ọlọ́run fún rẹ̀ ló làálẹ̀ fún wa.
Ọlọ́run fúnra ẹ̀ ló dìsáyìn ẹlẹ̀ fún wa.
Ẹ sọrú èèyàn tó kú rí.
Ẹ sọrú èèyàn tó kú rí.
Ní community yìí.
Ní community yìí.
Tí wọ́n gbé lọ Central Mosque.
Tí wọ́n gbé lọ Central Mosque.
Táwa kọ́kọ́ kírun.
Táwa kọ́kọ́
Àlásàrì tẹ́rọ wá pọ̀ tó bẹ́ẹ̀.
Tí èrò wá dàbí pé yídì là ń kí.
A tó wá sọ Àlùkùránì kalẹ̀.
A tún sọ Alukurani kalẹ̀.
Ká tó lè kírun sí wọn lára.
Pé ká tó lè kírun sí wọn lára.
Bá a pèrò yídì, wọn lè pọ̀ tó bẹ́ẹ̀.
Tọba pèrò yídì, wọn lè pọ̀ tó bẹ́ẹ̀ torí gbogbo ayé ló wà bí.
Èrò tó tún lè pọ̀ tó bẹ́ẹ̀ ni èrò ọjọ́ Àràfà.
Èrò tó tún lè pọ̀ bẹ́ẹ̀ náà ní tọjọ́ Àràfá.
Èrò tó pọ̀ jù láyé.
Èrò tó pọ̀ jù láyé.
Èrò ọjọ́ Àràfá.
Èrò ọjọ́ Àràfá ni.
Lẹ́yìn ọjọ́ Àràfà.
Lẹ́yìn ọjọ́ Àràfá.
Àlìkìyámọ̀ ló tún kù.
Àlìkìyámọ̀ ló tún kù.
Ẹ rí i pé fúnra Ọlọ́run náà ló pákéjì bàbá yìí fúnra rẹ̀.
Fúnra ara Ọlọ́run ló pákéjì bàbá wa.
Àbá ọjọ́ ti lọ.
Ọjọ́ ti lọ.
Ọlọ́run bá kẹ́ wọn.
Ọlọ́run bá kẹ́ wọn.
Ọlọ́run bá Má dà lúrú lẹ́yìn wọn.
Ọlọ́run bá gẹ̀ wọ́n. Ọlọ́run má dà lúrú lẹ́yìn wọn.
Má dà lérú lẹ́yìn wọn.
Má dànù lérú lẹ́yìn wọn. Ọ̀rọ̀ ńlá ni.
Ọlọ́run ṣàánú wa o.
Olúwa má dà lúrú lẹ́yìn wọn.
Àwa ló mọ tó bó ṣe ṣe wá.
Àwa la mọ bó ṣe ń ṣe wá.
Ìwọ wá wòran ni.
Ìwọ wá wòran ni.
Ọ̀rọ̀ nulẹ̀ lélẹ̀ yìí.
Ọ̀rọ̀ nulẹ̀ là ń sọ.
Ẹni tí ó kàn.
Ẹni tó kàn.
Tí ó tún àyè yẹn ṣe.
Ó máa tún àyè yẹn ṣe.
Ju bó ṣe ṣe lọ.
Ju báyé ṣe lọ.
Ọlọ́run mọ́sá àmúlé wa lọ. Àwọn náà ti ṣe, wọ́n ti ṣe kalẹ̀ bẹ́ẹ̀.
Àwọn náà ti ṣe kalẹ̀ bẹ́ẹ̀.
Wípé lágbájá yìí.
Wípé lágbájá yìí.
Lágbájá yìí.
Lágbájá yìí.
Ẹ̀tún ẹ̀yìn mi ṣe o.
Ẹ tún ẹ̀yìn mi ṣe o.
Ẹ̀tún ẹ̀yìn mi ṣe o.
Ẹ tún ẹ̀yìn mi ṣe o. Ẹ má ti bàjẹ́ lẹ́yìn mi o.
Lẹ́yìn Ọlọ́run àtànábì.
Lẹ́yìn Ọlọ́run àtànábì.
Ọba ló tún kàn o.
Ọba ló tún kàn.
Bàbá.
Bàbá.
Ẹ̀yin ò ní bàjẹ́ o.
Ẹ̀yin náà ní.